Láti ní ìrírí àrà ọ̀tọ̀ àti òye tí ó kó ẹ̀kọ́, ọgbọ́n àtinúdá àti ìgbádùn wọnú ara wọn. Ọ̀gá iléèwé àti àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ Treasureland Elementary School ni wọ́n ti rìnrìn àjò àbẹ̀wò ẹ̀kọ́ ìmọ̀ ọ̀tun lọ sí ilé-iṣẹ́ amóhùnmáwòrán ìjọba àpapọ̀ NTA Ìjẹ̀bú Òde. Akọ̀ròyìn wa Anthony Gandonu jábọ̀ ìròyìn náà ní kíkún. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà síwájú sí i. Ilé ẹ̀kọ́ Treasureland Elementary School tó wà ní GRA Ìjẹ̀bú Òde tí wọ́n ṣe àbẹ̀wò ìrìn àjò ẹ̀kọ́ sílé iṣẹ́ NTA Ìjẹ̀bú Òde lọ́jọ́ 2 ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti fi hàn fáráyé rí ọgbọ́n, ìmọ̀ àti òye èyí tí wọ́n rí gbà nílé ẹ̀kọ́ wọn, pàápàá jùlọ fún kíka orin ògo tuntun orílẹ̀-èdè Nàìjíríà.
Our flag shall be the symbol that truth and justice reign. In peace our battle honor, and this we count as gain. To honor to our children, a banner without stain.
Kò pẹ́ tí àwọn akẹ́kọ̀ọ́ yìí dé sí ilé iṣẹ́ ọ̀hún ni wọ́n ti kó wọn yíká àwọn ẹ̀ka àti ọ́fíìsì kọ̀ọ̀kan ní ilé iṣẹ́ ọ̀hún pẹ̀lú àlàyé ní kíkún fún wọn ohun tí àwọn ẹ̀ka ọ̀hún dá lé lórí. Lára ibi tí wọ́n tún kó wọn dé ní ìyàrá ìgbóhùnsáfẹ́fẹ́, ìyàrá ìṣàkóso àti ìyàrá àtúntò àwòrán pọ̀. Nígbà tí àwọn akẹ́kọ̀ọ́ náà ń sọ ìrírí wọn lórí ẹ̀kọ́ tí wọ́n kọ́ àti bí àwọn òṣìṣẹ́ ilé iṣẹ́ ọ̀hún ṣe fi ìmọ̀ lọ́lọ́kan-ò-jọ̀kan yé wọn pẹ̀lú ìwà ìrẹ̀lẹ̀ wọn, wọ́n sì ṣe ìlérí láti tún padà wá nígbà mìíràn fún ìmọ̀ ọ̀tun tó yè kooro. Lẹ́yìn àbẹ̀wò ọlọ́jọ́ 2 láti ọ̀dọ̀ àwọn akẹ́kọ̀ọ́ yìí sí ilé iṣẹ́ NTA Ìjẹ̀bú Òde, àwọn akẹ́kọ̀ọ́ yìí wá dúpẹ́ lọ́wọ́ ọ̀gá iléèwé wọn àti àwọn òbí wọn fún ti àǹfààní tí wọ́n fún wọn nípa ìmọ̀ ọ̀tun yìí, pẹ̀lú ìdùnnú àti ayọ̀ pé ó jẹ́ ìgbà àkọ́kọ́ tí wọ́n ṣe àbẹ̀wò sí ilé iṣẹ́ amóhùnmáwòrán pẹ̀lú pàápàá fún ti ìrìn àjò ìmọ̀ ẹ̀kọ́ tuntun yìí. Ìfarabalẹ̀ ni àwọn akẹ́kọ̀ọ́ yìí wà fún gbogbo ìgbà tí wọ́n fi wà nílé iṣẹ́ ọ̀hún.